Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ṣe sọ̀rọ̀, ó ṣe respect bàbá rẹ̀. Bẹ́ẹ̀ náà number two tẹ̀lé Ṣúlẹ̀ Kúkẹ́ Lẹ́tì number two 02. Bẹ́ẹ̀ náà 03 ngbẹ̀ngbẹ̀ tíẹ́sọ̀ àdúgbò Ọ̀pálábúlé Mustapha Sego. Mo ti débi pẹ̀lú ọ̀gá wa Ayédáadé Gbadéwọ̀lú. Nígbà tí máa fàsìkò yìí máa pe àlìyáyí mi superior evangelist fẹ́ràn yẹn sẹ̀yẹ́ ní máa ń sún mi jù nínú yìí. Ọdún náà ṣe tí mo tẹ̀lé Musiliu Haruna Ìṣọ̀lá lọ joyè nílé kíkan ní Ìjẹ̀bú Igbó. Ẹjọ́ kó lórí ẹ̀kú mọ́lẹ̀ mi. Àrẹ̀já, kí ló ṣẹlẹ̀? Àrẹ̀já wà mí. Ó yẹ kí lè dé àgbà kí ògbó ní nígbà náà. Ìyẹn tí wàá kó mẹ́, kí ló dé tó kù wáyé? Èyí ó máa dá sí i tá a bá ti pè. Ṣé mo sì oyè kankan mọ bá a lọ jẹ ẹyọ kan ní mo sọ ní oyè mẹ́sàn-án ló jẹ lójú mi. Ó jẹ inú ọ̀pá, ó jẹ inú òkúni, ó jẹ inú àlọ́lù, ó jẹ inú olóògbé ẹ̀ kí ni tàbíkúta yìí, eléré ọlọ́mọdú, wọ́n jẹ lára ẹ̀fọ́, wọ́n jẹ ní ẹ̀yìn kí ni àwọn tí ń tì ní ìjọba yìí wèrè ṣé wọ́n mọ̀ sí ẹ̀tọ́ pọ̀ pàtẹ́lẹ̀ rẹ̀ ìjọ náà èyí. Ní báyìí, Wàsíù, àwọn ǹjẹ́ ẹ ti gbọ́ nínú ọkùnrin àtọ́bìnrin, ta ló láìkí pátí jù? Jẹ́ tó ń lẹ́kọ̀ọ́ ọba tẹ̀ ń sí èrè ni rádaràdà àbíkejì rádaràdà. Ẹ bọ́ bí àwọn bẹ̀rẹ̀ àwọn yìí bọ́lá ń bá
Wọ́n mọ́mí, ó fẹ́ kí mọ́mí gan ni, ó fẹ́ kí mọ́mí ni. Ó fẹ́ kí mọ́mí ni.
Irú wèrè títorí yìí tọ́lọ́pàá lọ jẹ́ àgbò àwọn àgbo wèrè tí wọ́n kú ní kúrú ní pè wọ́n orúkún ní ti kàn wọ́n tó wá nínú ilé ẹ̀kọ́ àdúrà yìí kíkẹ́ àwọn ẹ̀dá. Títorí wọ́n ti pọ̀ jẹ́ ó pa ẹ̀jẹ̀ kò síbi tí ó bàjẹ́ pẹ̀lú kí ni. Ẹ yọnu sí mi. Àjọ kí ló dé tí ọkùnrin àpò àwọn ọmọ ìgbèkú ẹ̀? Má kọrin oṣù ọlọ́run òògùn ojú mi jẹ́ wọn lò dágbé o. Elégbè rẹ kúkúrú, mo sọ fún wípé elégbè ni ọgọ̀ ó gbé lẹ́yìn ọmọ inú rẹ̀. Tó o bá wá tá àwọn ẹ̀rọ bá dé sùkúl bá ní kí ni iṣẹ́ bàbá yín tó bá jẹ́ ọmọ tí ò gbélé á ní elégbè. Wọ́n rò pé kábíyèsí elégbè ọ̀fun ègbè. Wọ́n ní mọ̀ pé ń gbé lẹ́yìn Wàsíù ni elégbè ọ̀fun ègbè. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ọlọ́lọ́kọ̀ tí ń bẹ̀ kábíyèsí o. Wàsíù Haruna Ìṣọ̀lá, welcome dance. 30 minutes péré lẹ́yìn náà máa pe bàbá wa Àjọbíewé. Lẹ́yìn tí Àjọbíewé bá ti ṣe tán, màá wá pe Musiliu Haruna Ìṣọ̀lá. Lẹ́yìn Musiliu Haruna Ìṣọ̀lá, màá wá pe Haruna Ìṣọ̀lá fúnra rẹ̀. Ẹ wọ́n lo Bluetooth. Wàá lọ síbo lọ pé mewúrú má lọ kúrò mi o, wàá kó ní tiẹ̀, ó kó tiẹ̀.
Sorry, sorry, take it easy o.
Ẹjọ́ jáde, Haruna Ìṣọ̀lá, máa bọ̀, máa bọ̀. Kémi lọ mo ó kó tiẹ̀. Èmi ti kó ní tèmi, mo kó Musiliu Ayédáadé, mo kó tèmi, ìwọ náà ó kó tiẹ̀.
Ìṣọ̀lá ẹ̀gún jàbí ìgbà. Ìṣọ̀lá ẹ̀gún jàbí. Ìṣọ̀lá ẹ̀gún jàbí. Ẹ̀kọ́ láyé kọ́ ọ̀gbọ̀n. Akọrin kánú bẹ̀rù láyà níbi mo ń yẹ. Gbèdégbèdé náà bàbá mú dànù. Ìjàlè ìjàlè wá. Mo ṣe kábíyèsí ẹ̀ wọ́n bá ti láyé. Wọ́n bá tó ti mú ní kótó lẹ́nu. Àádániláàrẹ̀ lójú ọ̀tá. Àmúnimọ̀ ṣe lójú àmọ́niṣe ni. Ọba tí ń gbé ní ilé ẹ̀kẹ́ àrò nípẹ́. Kìíní kan wá ń dùn mí. Lọ́rọ̀ ọmọ ẹ̀dá. Ojú bá fẹ́ ènìyàn ló ń pinnu. Inú mi ní mọ́mọ́. Mo mọ́ lọ́mọ ẹni ìkejì mi o.
Wọ́n máa já. Ilé ẹ̀fẹ́ já. Fẹ́ já. Okùn ẹ̀ fẹ́ já.
Ṣùgbọ́n ọ̀rẹ́, Ọlọ́run nínú mi orí inú ẹ. Tí n bá lè kú sí ẹ ọ̀rẹ́ wa, tó bá lẹ́jọ́ sí mi tì ẹ níyì o. Wọ́n kò wá kẹ́lẹ́ tó máa rẹ̀ ọ̀bá dákẹ́ dájọ́. Ìgbà ni mo ṣe. Bàbá mi Ìṣọ̀lá mi àrùn mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.